Princess, ẹ má ṣe ra yín léṣe. Kí ló dé tẹ wá ń láwọn adìyẹ yìí? Àwọn adìyẹ eléyìí ò tí tó jẹ.
Ta ló ní àwọn kékèké yìí? Ṣebí nílá tó wà bẹ́ẹ̀ ni?
Ah, mi ì rí.
Bóyá kí n dẹ̀ mú kékeré bíi mẹ́ta. Ẹ má sọ̀rọ̀.
Ah! Ah, kí lẹ wá fẹ́ fàdìyẹ ọmọ yìí ṣe báyìí?
Ṣebí ẹbí mania ni Ọ̀túnba mania, mania 777. Òun ló rán mi iṣẹ́. Ó ní pé èní òun ní birthday Ọláwálé Richard Akànjí ọmọ Fáṣadé, ọkọ Tèmiládé Ọlájùmọ̀kẹ́. Ó ní ní birthday ẹ̀. Ó ní kí n bá òun, ó rán mi níṣẹ́, ó ní kí ó rán mi sí i, ó dẹ̀ fún mi lóní kí n bá òun ra gift lọ́wọ́ fún tí bá ti ń lọ sílé àwọn Richard o, ọmọ Fáṣadé o, Àkànjí ọ̀gọ́ o. Ẹ adìẹ mo jẹ fowó owó ọ̀hún náà 20,000 naira ó fún mi, mo jẹ fẹ́ ra adìẹ. Adìẹ náà ni mi ò rí mú. Tí bá sáà adìẹ ńlá ńlá mú, màá sáà rí kékeré mú, wá bó lè bí 20. Ẹ.
Ah ah, 20,000 kẹ̀?
Ẹ.
Lé adìyẹ ọwọ́ yìí?
Ẹ.
Wọ́n ti gbá yín.
Ẹ, wọ́n gbára yín, ọ̀gbá mi, mo gbára mi, mo gbára mi. Ẹ.
Ah, mú lọ́wọ́ yìí ò tí tó jẹ.
Adìẹ wo ni ò tí tó jẹ? Eléyìí ò tí tó jẹ.
Kò ì tó jẹ o.
Eléyìí ò tí tó jẹ. Ẹ kò sí wàhálà tó wà tó jẹ kí ẹ bàjẹ́ lẹ́yìn gbà yàn. Tá a ṣe sọ̀rọ̀ báyìí nìyí.
Ẹ fàdúrà ránṣẹ́ sí wọn.
Kí ìbàjẹ́ rẹ sí i.
Bẹ́ẹ̀ ni.
Tó bàjẹ́ ni àdúrà kan jẹ owó lọ. Ẹ kò sí wàhálà ń bẹ̀. Richard Ọláwálé. Ẹ kò sí wàhálà ń bẹ̀. Richard Ọláwálé Àkànjí ọmọ Fáṣadé, ọkọ Tèmiládé Ọlájùmọ̀kẹ́. Mo kí ẹ dáadáa pé happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní ó mọ̀ jẹ́. Àkànjí o! Àkànjí tí sọjọ́ òbí lè ní kóríjẹ́ òpẹ́ láyé. Richard o! Tó wá gbẹ́wọ́ lórí báyìí, ó ní bẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jọkọ ẹni, a sì jálè ẹni. Richard wá wò báyìí, ó lè mi ò tiẹ̀ ṣọkọ anybody, ibẹ̀ mi jẹ́ kí ṣe àlè yín. Ọkọ èèyàn kan ṣoṣo ni mí, ọkọ Ọlájùmọ̀kẹ́ Tèmiládé, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́. Mania ló rán mi sí ẹ, Mania 777. Ó ní kí bóun kí ẹ dáadáa. Ó ní kí n kì í ẹ bí ọlọ́gbọ́n ẹ̀rù o. Ó ní kí n kì í ẹ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní kí n kí ẹ dáadáa. Ó ní kó o gbó, kó o tọ́, kó o gbó bí àwọn àgbà kan, àgbà kan, àgbà kan tó fọmọ owú sagbára, owú yọyọyọ, ó dọ̀kin, àlékún owó o. Richard Àkànjí ògàn, Àkànjí òkúkú gàn, ẹni ó bá ń pọ́nlé ló ń pọ́nlé lọ́wọ́. Àkànjí o, kó o pẹ́ láyé kó o gbó o. Ó ti sọdún èyí ná, ó ṣètẹ́mi nínú ọlá ńlá, àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ o. Ọkọ Tèmiládé o, Tèmiládé Ọlájùmọ̀kẹ́ pẹ̀lú Richard tí sọjọ́ òbí lè ní kóríjẹ́ òpẹ́ láyé. Ò ní kòkònà, ìkònà òní kò ẹ́. Ó wá ní rọ́hùn gbẹ̀sánù bí ó ṣe bí ọmọ. Ìbànújẹ́ òní wọlé tọ̀ ẹ wá. Mami àná rán mi wá o. Ó ní bóun kí ẹ, ó ní ìwọ bóun kọ̀ mọ́ òun tí sọjọ́ òbí lè ní. Ó ní kí n máa kí ẹ bí ológun ẹrú. Ó ní kí n kí ẹ bí ológun ìwọ̀fà. Ó ní kí n máa sọ fún ẹ wípé, kí n máa sọ fún ẹ wípé ọdọọdún làárọ̀ rògbò o, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ ọmọbìnrin lórí àtẹ, ọlọ́dọọdún ló mọ̀ wá o. Ó lóò ní kú, ò ní kòkònà, ò ní ògùn ìbànújẹ́, ò ní jọ ẹni tí wọ́n wá, ẹni tí wọ́n wá ò ní jọ ẹ́ láṣẹ Elédùmarè ọba tó dá ẹ wálé ayé. Ó ní kí n máa wí fún ọ wípé ó ní ó lójòjò ní sanwó kó má lè nájà kókókó lára ọ̀tá le. Ó lójoojúmọ́ ló mọ̀ wá o. Ó ní ìbànújẹ́ òní kan ẹ. Ó ní kí n máa wí fún ọ wípé àṣeyí sàmọ́dún ọlọ́dún ayọ̀ lọ́mọ ṣe. Ọlájùmọ̀kẹ́ ní kí n kí ọ dáadáa. Ó ní kí n bó òun kọ̀kọ̀ òun. Ó ní kí n bó òun kejì kejì ò já sọ ó jábọ́. Ó ní kí n máa wí fún ọ wípé àṣeyí sàmọ́dún olólùfẹ́ òun. Ọlájùmọ̀kẹ́ ní kí n kí ẹ dáadáa. Richard o, Richard o, ò ní wọ́n kú o, ò ní bá orúkọ ọ̀wọ̀ọ̀wọ́, ò ní rògbò ìbànújẹ́, ò ní jọ ẹni tí wọ́n ń wá, ẹni tí wọ́n wà ò ní jọ ẹ́, orí rẹ̀ ò ní burú, ò ní ya wèrè, ò ní rògbò káwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ láṣẹ Elédùmarè ọba tó dá ìwọlé ayé. Ọkọ aya ò ní kú mọ́ ẹ lórí, ò ní ṣọ̀fọ̀, àwọn òbí rẹ̀ ò ní ṣọ̀fọ̀ rẹ, ò ní rògbò ìbànújẹ́. Mami àní kí n máa kí ọ dáadáa. Mania 777.